Ọba ìlú Ìpẹ̀síwápọ̀ yìí, èmi ní gbogbo àwọn ènìyàn dìbò yàn.
Bàbá láàmì fẹ́ tá a láàmì gbà, dákun, ṣé ìbọn ló ní ní àbádà?
Èdè máa wà wò ó, ààrẹ fẹ́ràn ọkọ yín débi gẹ́ẹ́.
Irú oúnjẹ wo lẹ fẹ́ ká fún yín gan-an?
Gbogbo ẹni tó kù láyé tí ń ṣerú iṣẹ́ bíbí ti gá, irú ikú wo ló tọ́ sí irú wọn?
Ìyá yóò ní já wọlé torí bàbá wọlé ní ìsìn ààrẹ rú ti gbà kẹrẹ gbé fún bàbá.
Kò sẹ́ni tí ó gbọ́jọ́ òkú rẹ̀ tí ò ní ṣojú.
Iṣẹ́ ọmọ rẹ̀.
Bàbá gbàdá. Ẹ dàpọ̀, ṣé ọmọ ènìyàn lè tutù bí yìnyín bí?
Bí bàbá ò tètè gbà, jẹ́ ká jọ kẹ́rù ká ròkun. Bí ìyá ò tètè gbà, jẹ́ ká jọ kẹ́rù ká rọ̀ṣà. Mo fẹ́ ròkun rọ̀ṣà.
Ewu tó jẹ́ ká fẹ́ra wa, ó ṣeé ṣe kó jẹ́ kọ́rọ̀ níyànjú táyọ̀ padà tó wa máa rójú lọ.
Ẹ wo, ọmọdé ń ké, àgbà sì ń gbọ́hùn, ìgbákẹ̀rẹ̀ ò mọ̀ gbọ́.
Dúró síbẹ̀, bó ni wọ́n gbé ń ṣerú ẹ̀? Méjì oṣù kìí lè, a kì í rọ́bà méjì lórí ìtẹ́ kan ṣoṣo.
Lóògùn ọ̀fẹ́ o.
Mo ní sọ́lá aya jagun ìgbákẹ̀rẹ̀.
Kábíyèsí, wọn náà fẹ́ kẹ́ gbàdúrà fáwọn, wọn náà fẹ́ kẹ́ wúre fáwọn.
Ọ̀gá kúrọ́ ni ọmí pa lábá owó ọ̀ràn ní kọ̀ọ̀kan kẹlẹ́ ajíbò gbé.
Gbogbo ohun tó ti lọ lẹ́yìn, ẹ jẹ́ ká gbàgbé rẹ̀ o. N tèmi rò pé ó yẹ kí a máa fà á kékọ́rí lórí ẹ̀ ní ìsìn òní bí jagun ó ṣe dọba.
Èmi ọba títí lórí ogbó, ọmọ àkọ́gbà, ẹ̀yin ni mo wà.
Ẹ ààrẹ, má fẹjọ́ sùn mọ́ o, kó tó bá wọn wí o. Má fẹjọ́ sùn mọ́ kó tó bá wọn wí.
Alàgbà Mọ́rọ́mọ́bọ̀, aṣíwájú lè jẹ́ láàrin àwọn jagunjagun ní ìpasowápọ̀.
Ṣùgbọ́n àánú ẹ̀ ṣe mí o. Bí ọba tiẹ̀ ṣàánú ara ẹ̀, ṣé bí ó yẹ kó ṣàánú àwọn ọmọ ẹ̀.
Ti tó tí wọ́n bá sunkún sí, kí ló fẹ́ kí mi máa ṣe? Àdúrà láwọn gbà.
Èmi ò máa mú yín jáde wípé kẹ́ ẹ wá ṣépè fún mi, èmi máa fẹ́ gbà yín nímọ̀ràn.
Irú ìbọn wo rèé? Ẹ̀yin ọmọ mẹ́rin wá.
Ẹ̀rín yẹn pa mí. Ìwọ iná ránṣẹ́ kú ẹ̀yìn ẹ̀yìn.
Wo bí o, ìka tó bá ti ṣẹ̀ báyìí, ó di dandan kó bá ó gé e.
Àníkàṣe ra wa